Of the Lord, by the authority conferred on me by the grace of God, there is an arrangement at the venue that we are going
Báwo ni bàbá yẹn jẹ́ sí ìgbà tó wà láyé?
Àjọ wà ní, àjọ wà ní, àjọ wà ní sẹ́ẹ̀.
Ok, àwọn tó wá lẹ́yìn ìjọba bus stop. But before we will begin to go now, daddy, one of our pastor want to give us.
A dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀, gbogbo àwọn tí wọ́n yọjú tí wọ́n wá bá wa ṣe òkú ẹ̀ lónìí, a dúpẹ́ lọ́wọ́ wọn gan-an. Lágbára Ọlọ́run, ànírí àtẹ̀yìnkù ẹni tí ó kù yọ dàgbà pẹ̀lú ògùn Ọlọ́run. Ọlọ́run wà ní ìsìnkú rẹ̀ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo àwọn tí wọ́n wá síbi òkú ẹ̀ lónìí, tí wọ́n bá ń padà sílé wọn, wọn ò ní kàn bànújẹ́ lójú ọ̀nà, wọn ò ní kàn dé, wọn ò ní pàdé àgbákò. Ọlọ́run wa bá wa ṣọ́ wọn délé. Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run, ọlá láhàúlà wàlà quwwata illa billah.
Ọmọ tó filẹ̀, àwọn lè gba
Àmọ̀ràn tá a lè gbà wọn náà ò ju pé kí Ọlọ́run kó ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run kó ràn wọ́n lọ́wọ́ kí wọ́n lè súnmọ́ àwọn èèyàn lára àwọn tí wọ́n jẹ́ èèyàn èèkàn, tí wọ́n jẹ́ èèyàn nílá nílá, tí wọ́n lè súnmọ́, kí wọ́n súnmọ́ wọn, nítorí pé ibi tí òkú bàbá wọn wà yìí, kí wọ́n lè tètè rí ìrànlọ́wọ́ tó máa mú kí ibi báyìí kó develop. Ọlọ́run Elédùmarè kó ràn wọ́n lọ́wọ́ lágbára Ọlọ́run.
Bàbá wa Abidjan, ẹ jọ̀wọ́, ní ìṣẹ́jú kan, ẹ bá wa sọ̀rọ̀ lórí ipa tí ẹ kó gẹ́gẹ́ bí èèyàn kan nínú industry nígbà tí bàbá wà láyé tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Nítorí nǹkan táwọn èèyàn sọ ni pé ààrí wọn, èmi gan personally mo pè yín, mo pe bàbá wa láti kò sí nǹkan tó jáde. Ṣé ó ní ipa tẹ́tí kó tẹ́lẹ̀? Ṣé ó sú yín ni àbí kí ló tí ẹ̀dá sí àwọn ọmọ nígbà tí wọ́n wà lórí ìdùbúlẹ̀ àìsàn tó ń kú?
Oníkíni?
Kí ni ipa tí ẹ kó gẹ́gẹ́ bí èèyàn kan nígbà tí bàbá wà lórí ìdùbúlẹ̀ àìsàn tó wà ní ayé tí ò tí kú? Kí ni ipa tí ẹ kó ṣẹlẹ̀ sọ ní ṣókí?
Ipa tá a kó náà ni wípé nígbà kan à ń fìgbà kan yọjú sí i, a dẹ̀ máa ń pera wa. Òun mọ̀ pé mi àtòun ò lè má pera wa. Odò ìlọrun lónìí, bẹ́ẹ̀ bá wo orí aago rẹ̀ lónìí gan báyìí, ẹ rí wípé pípé tèmi pọ̀ lórí aago ẹ̀. Òun náà tún fira rẹ̀ pamọ́ fáwọn kan. Ẹ ti gbọ́ báyìí. Pàápàá jùlọ sẹ́ẹ̀rí nǹkan tó tún fà á jù ni pé sẹ́ẹ̀rí ọ̀rọ̀ ẹgbẹ́ ó lágbára díẹ̀. Ṣé ẹ ti gbọ́? Kì í ṣe pẹ́gbẹ́ ń fún yàn lówó. Ẹni tó bá ṣe fẹ́ gbẹ́lẹ́gbẹ́ ó ṣe fún. Ẹ ti gbọ́ Yorùbá mi, wọn ì fún yàn lówó. Kì í ṣe pẹ́gbẹ́ ní nǹkan kan pé wọ́n ń gbowó kan fún yàn. Ṣùgbọ́n wọ́n tó bá fẹ́ jọmọ ẹgbẹ́, tó fẹ́ jọmọ ẹgbẹ́, ìwọ náà ó ṣe ṣáájú fẹ́ gbẹ́. Sọ̀rọ̀ mi ti yé ní ìsìn, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé.